Ẹ káàárọ̀ o, gbogbo ẹ̀yin ọmọ yín lóde Nàìjíríà pátápátá ní tilé toko lẹ́yìn odi, sí dáadáa la bá yín àjíire bí. Òní ni ọjọ́ Tuesday nínú oṣù karùn-ún ọdún 2026. Ṣe rí nǹkan tí mo fẹ́ ká ṣàgbéyẹ̀wò lónìí lórí ọ̀rọ̀ n tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣe rí, mo júbà ọkùnrin, mo sì júbà obìnrin, mo júbà ọmọdé, mo júbà àgbàlagbà. Ìbá mo ṣe kí n tó wọlé onílé mo kágò. Ẹjọ́ máa jú mi ṣe o, torí pé èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, olóòtú Yorùbá Ẹ Jí Ẹ Mọ́ Sùn, tí ń sí gbogbo ọmọ Yorùbá létí wípé ẹ jí gìrì, ẹ mọ́ sùn, ilé làbọ̀ sinmi oko ni Yorùbá ń wí. Àwọn ọ̀rọ̀ kan mo fẹ́ ká fi ṣàgbéyẹ̀wò lénìí lórí ọ̀rọ̀ ìpànìyàn, ìjínigbé tí ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, tí ń ṣẹlẹ̀ ló Kwara State, tí ń ṣẹlẹ̀ lóńdó, káàkiri orílẹ̀-èdè Yorùbá. A ti ń sọ fi gbogbo ògbà sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n àwọn èèyàn ò yà sọ̀rọ̀ tá à ń sọ. Ṣé ẹ ti wá rí n tí ń ṣẹlẹ̀ wípé àwọn people yìí ò mú ní ṣeréṣeré, àwọn ti múra ogun ní titi wọn, wọ́n sì ti ṣetán, wọ́n sì ti gbómi jàkaná. Tẹ́ ẹ bá wò ó, ní tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, bó ṣe ṣẹlẹ̀ nígbà tí ogun Jálumi ó ṣẹlẹ̀ nìyí o lọ́dún náà lọ́hùn, bó ṣe ṣẹlẹ̀ nígbà tí wọ́n ó gba ìjọba lọ́wọ́ Àfọ̀njá ní Kwara nílọrin, tó fi di pé Fúlàní ní ń dominate Ìlọrin lónìí. Ìlọrin sì ṣèlú Fúlàní, ìlú Yorùbá ni. Ó tún ti wọ́n ń ṣẹlẹ̀ báyìí káàkiri ilẹ̀ Yorùbá. Ṣé báyìí rí tíṣà tí wọ́n gbé, àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n kó, tí wọ́n pa? Ẹ gbọ́n tí arábìnrin yìí sọ, ó wà lára àwọn tí wọ́n jí gbé o. Wọ́n sì ti pa olùkọ́ kan tó jọkùnrin. Ibo la fẹ́ kọ ilé yìí sí? Ṣe rí i pé wọn bá wa ṣe rárá, àwọn ti múra lẹ́ẹ̀dógún pẹ̀lú wa. Àwọn ọmọ Yorùbá ní ká jí, ká mọ́ sùn, ká gbáradì. Gbogbo ibi tí agbára bá wà nílẹ̀ Yorùbá, kí ní kálukú lọ kó lọ kó lọ kó lọ kó lọ gbé dìde. Ẹ gbọ́, ẹ gbọ́ ohun tóbìnrin yìí sọ, ẹ gbọ́.
Aida Ozi Temitope Mary. I'm from Ibadan. I'm working at First Baptist Church, Ogbomoso, Yawota area. Yesterday, the people of the young people came to our school and we are being kidnapped, both the teachers and the children. We are all here. We need help from the federal government and the state government, both the church, First Baptist Church, Yawota, and the community. We need your help so that these people will release us. Please help us. Please help us. We need help from our president. We need help from our president. Tinubu, please help us. Our state government. Engineer Seyi Makinde, please. And both the Nigerian Christians, please help us. Please, please help us. Oh. The children are here, they are crying so that we will not waste our life. Please help us. Oh. We need your help. Help us. Oh. Don't neglect us. Oh.
Ẹ káàbọ̀ padà. Síbẹ̀ tí rí tóbìnrin yìí sọ, ń sọ̀rọ̀ tomijé tomijé, tẹkúntẹkún ní fi ń sọ̀rọ̀, ó sì tún pọnmọ sẹ́yìn. Kí ni a lè fi rí àrídájú pé obìnrin yìí ní àwọn ti pa bàbá yìí lánàá? Kí la lè fi rí àrídájú pé obìnrin yìí náà wọn àwọn people yìí ò ní pa tọmọtọmọ tó pọ̀n sẹ́yìn? Ṣé wá rí i pé àwa Yorùbá gangan, iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa? Àwa sì ń sọ, tí ẹ bá fi ohùn de bàbá wa Gani Adams mọ́lẹ̀, tẹ́ ẹ sì fòfin dè é láti mọ́ lè jà, torí pé sẹ́tà gbéràn ni ìlàrí ọ̀nà Kakanfò, tẹ́ ẹ ti fòfin dè é tí ò sáǹfààní fún bàbá láti jáde gbìjà láti kojú àwọn people yìí, tẹ́ ẹ tó fagbára tẹ́ ẹ ní lọ́wọ́, tẹ́ ẹ tó fi di olóyè Sunday Igboho, tá a tó rí pé ẹni tó tún lè jáde nu akọni nílẹ̀ Yorùbá ni.
Ẹ má wá gbàgbé o, akọni sì kú o, ṣùgbọ́n wọn jáde síta ni o. Ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, àwọn akọni náà ń rí, wọn ó sì padà jáde síta. Bẹ́ẹ̀ ni wọ́n padà jáde síta o. Ṣùgbọ́n àwọn bàbá olóyè Sunday Igboho, ẹ dákun, síbẹ̀ tí rí tó ṣẹlẹ̀ lánàá báyìí, ẹ dákun, tó bá ṣe pé lóòótọ́ ìfẹ́ ọmọ Yorùbá lẹ ní, ìfẹ́ àwa èèyàn yín tá à ń sọmọ Yorùbá lẹ ní, ẹ dákun, ẹ dá àwọn akọni ilẹ̀ Yorùbá mọ̀. Tí wọ́n bá di ẹ̀yìn lápùn lágbọ̀n bì kan láti má lè jáde ṣe àwọn nǹkan yìí, ẹ ṣe lábẹ́lẹ̀ fún wa. Kárí èèyàn tí ó bọ́ta, àwọn èèyàn pọ̀ tí ó jáde. Àwọn tá a dúró ìgan ó jáde, àwọn tá a dúró ìgan ó jáde, á jáde o, torí pé ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ ilẹ̀ bàbá wa sì ni a sì ní fẹ́ kó bàjẹ́. Mo sì mọ̀ pé lágbára Elédùmarè, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Gbogbo àwọn tó sá sínú, tí wọ́n tafà sínú mọ́lẹ̀, tí wọ́n wà ní òkùnkùn, tó ń tafà sínú mọ́lẹ̀, tí wọ́n ń gbàbọ̀dẹ̀ tó jọmọ Yorùbá, tí wọ́n ń gbàbọ̀dẹ̀, tí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ fi ń ṣẹlẹ̀, gbogbo wọn pátápátá ni èso ọ̀dàrò bá tì sí gbangba, èso ọ̀dàrò bá tẹ ojú wọn mọ́lẹ̀, Ògún lákàyé yóò bá tẹ ojú wọn mọ́lẹ̀ o. Bẹ́ẹ̀ ni àṣírí wọn ò tú, àṣírí wọn ò tú. Iṣẹ́ ń lọ lọ́wọ́, àwọn èèyàn ń ṣètùtù lọ́wọ́. Mo sì mọ̀ pé àṣírí gbogbo àwọn aṣebí ò tú. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀ ń sùn o. Ah, wọ́n ní tí ara Yorùbá ti ṣe dáadáa mọ́, a mọ̀ rántí ará ọ̀run. Bẹ́ẹ̀ ni. Ah, bàbá wa Aláàfin Ọ̀yọ́ tàná, bàbá Lámídì Aláàfin Ọ̀yọ́ tàná, ikú bàbá yèyé, kábíyèsí o, ọ̀run rẹ̀ yín o, kọ́lọ́hún dẹlẹ̀ fẹ́yàn re. Bàbá wa Síjú Adé, Olúbùṣe Ọ̀nìrìṣà tàná, àwọn akíkanjú ọba ńlẹ̀ Yorùbá nù. A mọ̀ pé wọn lè wà láyé lónìí kí n ti ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá ò mọ̀ ṣẹlẹ̀, torí a mọ ipa táwọn bàbá yìí ń kó, bí wọ́n ṣe nífẹ̀ẹ́ ìlú, wọ́n ṣe nífẹ̀ẹ́ Yorùbá sí. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà ń bẹ lónìí, Ọ̀wọ́ Adé, bàbá wa Ọ̀wọ́ Adé, Ògúnwùsì ẹni ìtàn, ayé jíjẹ ò lè jẹ́ kẹ́ ẹ rántí pé ìgbà ìlú ẹ̀kẹ́ ṣe tó ṣe tí mú tẹ́ ti ń sọ pé ọmọ Yíbò èèyàn wa náà ni ó yẹ ká máa pè wọ́n wá sí ibi ọdún ọlọ́jọ́ nílùú Ifẹ̀. Ẹ dákun, àwọn ọ̀rọ̀ báyìí ẹ má jẹ́ kó wáyé mọ́ látẹnu yín. Ṣé Yíbò nífẹ̀ẹ́ Yorùbá ni, àbí àwọn mọ́là lásọpọ̀ nífẹ̀ẹ́ Yorùbá, àbáwọn Fúlàní pẹ̀lú tí ń ṣẹlẹ̀ yìí? Ẹ sì má gbàgbé, tá a bá ń retí pé bàbá wa Tinubu wọ́n ní tí wọ́n ó ṣe lórí tí ń ṣẹlẹ̀, irọ́ lápá o. Torí látọ̀dọ̀ tèmi, èmi ń rí bàbá bí ìgbà tẹ́ pé ọmọ àlè ilẹ̀ Yorùbá ni wọ́n. Torí tó bá jọmọ ọkọ Yorùbá, ní tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá ò ní máa ṣẹlẹ̀. Wọ́n ń pọba ládé lóńdó, wọ́n ń gbọ́ba ní Kwara State. Bàbá Bọ́lá Ahmed Tinubu ò náà ní action kankan lórí rẹ̀, wọ́n ní action kankan ṣe o. Lèmi ṣe ń sọ lágbọ́n tọ̀dọ̀ tèmi pé tó bá jẹ́ pé lóòótọ́ òríjìnà ọmọ ọkọ Yorùbá ni wọ́n, ó yẹ kí ìgbésẹ̀ ó ti wáyé lórí tí ń ṣẹlẹ̀. Ó yẹ káwọn gan mọ̀ pé n tí ń ṣẹlẹ̀, àsìkò míì nìran Yorùbá gbúdọ̀ bọ́nu ìṣẹ́ àti wàhálà àti ìjínigbé àti pani. Àsìkò ló yẹ kí bàbá ṣiṣẹ́ náà. Bàbá wọn wá dákẹ́, wọ́n ń wòran. Ìyá wa ń jọmọ Yorùbá, wọ́n máa ń pọmọ Yorùbá bí ẹ ń pẹran. Ẹ̀ wọ́n ń pariwo 2027. Ẹ wo bàbá pa Adébánjọ, bàbá yìí sọ̀rọ̀ ní 2023. Wọ́n ní wọ́n fi lẹ́tà kan ránṣẹ́ sórí ayélujára. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ bá dìbò fún bàbá Bọ́lá Ahmed Tinubu, ìyà ìyà lẹ́yìn ọmọ Nàìjíríà, ìyà lẹ kọ lẹ́tà sí o. Ń fi lẹ́tà náà, ń pòsí lẹ́tà náà tẹ́ ẹ rí o. Bàbá yìí sọ bẹ́ẹ̀. Bàbá wọn pòwe kan, wọ́n ní tí àgbà bá jókòó sórí ìjókòó, ní tó bá rí lókèrè, tọmọdé bá nàró, tó bá garo, tó bá gun àgà, kò lè rí o. Bàbá mọ tí wọ́n rí tán fi sọ̀rọ̀ náà níjọ́ náà lọ́hùn. Ọ̀rọ̀ bàbá náà sì ń ṣẹ lọ́wọ́lọ́wọ́ báyìí tá a wáyé sí ò mọ rí bẹ́ẹ̀ ni. Olóyè Sunday Igboho, Gani Adams, ẹ gbà wá o.
Ìgbésẹ̀ tẹ́ ẹ bá lè gbé, ẹ gbà wá lórí tí ń bẹ ńlẹ̀ yìí. Ẹ má jẹ́ kán pa ìran Yorùbá tán o. Ogun ló dé ńlẹ̀ Yorùbá yìí o. Kó sì tó di pé àwọn aráàlú gan ó mọ spáàkì, torí ìgbà yẹn ẹ̀ ní níyì mọ́. Ẹ má jẹ́ ń tàn yẹn, ẹ̀ ní níyì mọ́. Táwọn èèyàn bá ti tó bá ti mú àwọn èèyàn míì jáde tí máa ti ń fight fún ìran Yorùbá, ẹ̀ ní níyì mọ́ gbà yẹn o. Èrò ẹ̀yìn ni wọ́n lọ kà yín mọ́. Ṣùgbọ́n àwọn tá a jólólùfẹ́ yín, tá a nífẹ̀ẹ́ yín sí yín, Gani Adams, baba Gani Adams, olóyè Sunday Igboho, àwọn tá a nífẹ̀ẹ́ sí yín ńlá lè sọ̀rọ̀ tá à ń sọ yìí ló jẹ́ ká jáde ká máa sọ pé ẹ ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Ṣé tẹ́ bá lè ṣe lábẹ́lẹ̀, ẹ ṣe o. Tẹ́ bá lè ṣe lójúkorojú, ẹ ṣe lábẹ́lẹ̀, ẹ ṣe lábẹ́lẹ̀ o. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ o lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ẹ má jẹ́ kí ìyà ó jẹ ìran Yorùbá. Ẹ má jẹ́ ká sódìgbà tán máa pa ọgbọ́n ọmọ Yorùbá tán kó tó di pé ẹ jáde sọ̀rọ̀ ni, àbẹ́ ẹ jáde pé ó yẹ ẹ jẹ́ ká fèsì àwọn pípù yìí. Ẹ yẹ pàṣẹ wo táwọn Yorùbá ní jáde. Àwọn èèyàn ready láti jáde, ṣùgbọ́n wọ́n ń retí ọ̀dà látẹ̀yìn tẹ́ ẹ já kíkanjú ńlẹ̀ Yorùbá. Nígbà tẹ́yìn tẹ́ ẹ já kíkanjú ńlẹ̀ Yorùbá ò tí ì rí nǹkan kan sọ, kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀? Ṣùgbọ́n tí akíkanjú mi bá lọ dìde lónìí nílẹ̀ Yorùbá pé mo fẹ́ gba ọmọ Yorùbá lẹ̀ nínú wàhálà tí mẹ́lẹ̀ lásìgbò yìí, ẹ̀yìn ni wọ́n kà yín mọ́ o. Tẹ́ máa ń júbà yín, wọn ní mọ́ júbà fún yín mọ́ o. Òdodo ọ̀rọ̀ ni mo sọ fún yín lónìí o. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. A máa fèyí ṣe lọ, a máa bẹnu bí ẹni bẹsọ àtẹlẹsẹ̀, a sì máa bẹnu wò. Ẹni bá ní kí n mọ́ bọ̀ òun là ní débá. Gbogbo àwọn tó bá ní kílẹ̀ Yorùbá má gba òmìnira, gbogbo àwọn tó bá wà tí wọ́n ń kọgun dí àti gba òmìnira ilẹ̀ Yorùbá àti dádúró ilẹ̀ Yorùbá, gbogbo wọn pátápátá, 2027 ò ní sojú wọn o. Bẹ́ẹ̀ ni wọn ò ní bá wa wọ ọdún 2027. Gbogbo àwọn tí máa ti ń wá, tí máa ti ń lòdì sí ilẹ̀ Yorùbá pé ilẹ̀ Yorùbá ò ní gbòmìnira, 2027 kò ní sojú wọn. Ọ̀rọ̀ mi ní jù báyìí lọ. Káfíńrè pàdé, ó tún dijọ́ mi, ọjọ́ rí.